Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ẹtì, ọjọ́ 7 oṣù kọkànlá ọdún 2025. Àkòrí: Ewu kíkọ ohùn Ọlọ́run. Ìwé orin. Orin 244, Bọ́lọ́run ọba ọ̀run. Ẹ̀kọ́ àkọ́sórí. Ọkùnrin kan sì fa ọrùn rẹ̀ láìpète, ó sì ta ọba Ísírẹ́lì láàárín ìpàdé ẹ̀wù irin. Nítorí náà ni ó ṣe wí fún olùtọ́jú kẹ̀kẹ́ rẹ̀ pé, "Yí ọwọ́ rẹ dà, kí o sì mú mi jáde kúrò nínú ogun, nítorí tí èmi gbọgbẹ́." Ìwé àwọn Ọba Kìíní orí 22 ẹsẹ̀ 34. Bíbélì kíkà. Ìwé àwọn Ọba Kìíní orí 22 ẹsẹ̀ 29 dé ẹsẹ̀ 40. Bẹ́ẹ̀ ni ọba Ísírẹ́lì àti Jehoṣafati ọba Júdà gòkè lọ sí Ramoti Gileadi. Ọba Ísírẹ́lì sì wí fún Jehoṣafati pé, "Èmi ó pa aṣọ dà, èmi ó sì lọ sí ojú ìjà, ṣùgbọ́n ìwọ gbé aṣọ ìgúnwà rẹ wọ̀." Ọba Ísírẹ́lì sì pa aṣọ dà, ó sì lọ sí ojú ìjà. Ṣùgbọ́n ọba Síríà pàṣẹ fún àwọn olórí kẹ̀kẹ́ rẹ̀ 32 tí ó ní àṣẹ lórí kẹ̀kẹ́ rẹ̀ wípé, "Má ṣe bá ẹni kékeré tàbí ẹni ńlá jà, bí kò ṣe ọba Ísírẹ́lì nìkan." Ó sì ṣe, bí àwọn olórí kẹ̀kẹ́ ti rí Jehoṣafati, wọ́n sì wí pé, "Ọba Ísírẹ́lì li èyí." Wọ́n sì yà sápá kan láti bá a jà. Jehoṣafati sì kígbe. Ó sì ṣe, nígbà tí àwọn olórí kẹ̀kẹ́ wòye pé kì í ṣe ọba Ísírẹ́lì li èyí, wọ́n sì padà kúrò lẹ́yìn rẹ̀. Ọkùnrin kan sì fa ọrùn rẹ̀ láì pète, ó sì ta ọba Ísírẹ́lì láàárín ìpàdé ẹ̀wù irin. Nítorí náà ni ó ṣe wí fún olùtọ́jú kẹ̀kẹ́ rẹ̀ pé, "Yí ọwọ́ rẹ dà, kí o sì mú mi jáde kúrò nínú ogun, nítorí tí èmi gbọgbẹ́." Ogun náà sì le ní ọjọ́ náà, a sì dá ọba dúró nínú kẹ̀kẹ́ kọjú sí àwọn ará Síríà. Ó sì kú ní àṣálẹ́, ẹ̀jẹ̀ sì sàn jáde láti inú ọgbẹ́ náà sí àárín kẹ̀kẹ́ náà. A sì kéde la ibùdó já ní àkókò ìwọ̀ oòrùn wípé, olúkúlùkù sí ìlú rẹ̀ àti olúkúlùkù sí ilẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni ọba kú, a sì gbé e wá sí Samaria, wọ́n sì sin ọba ní Samaria. Ẹnìkan sì wẹ kẹ̀kẹ́ náà ní adágún Samaria, àwọn ajá sì lá ẹ̀jẹ̀ rẹ̀, àwọn àgbèrè sì wẹ ara wọn nínú rẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa tí ó sọ. Àti ìyókù iṣẹ́ Ahabu, àti gbogbo èyí tí ó ṣe, àti ilé ẹ̀yìn tí ó kọ́, àti gbogbo ìlú tí ó tẹ̀dó, a kò ha kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Ísírẹ́lì? Ahabu sì sùn pẹ̀lú àwọn baba rẹ̀, Ahasiah ọmọ rẹ̀ sì jọba ní ipò rẹ̀. Ẹ̀kọ́. Ikú ọba Ahabu kì í ṣe èṣì, ó jẹ́ ìmúṣẹ ìkìlọ̀ Ọlọ́run tí a kò gbàgbọ́. Ní gbogbo àkókò ìjọba rẹ̀, Ọlọ́run rán àwọn wòlíì láti kéde ìkìlọ̀ sí i, ṣùgbọ́n Ahabu máa ń yan ẹ̀tàn ju òtítọ́ lọ. Nínú Bíbélì kíkà wa òní, a rí i lẹ́ẹ̀kan sí pé ó kọ ohùn Mikáyà wòlíì tí ó sọ ohun tí Olúwa pàṣẹ fún un, bí ó tilẹ̀ jẹ́ pé kò dùn mọ́ ọn létí gbọ́. Ìwé àwọn Ọba Kìíní orí 22 ẹsẹ̀ 8. Ahabu yí ara rẹ̀ ká pẹ̀lú àwọn wòlíì èké tí wọ́n ń sọ ohun tí ó fẹ́ gbọ́ pé yóò padà láti ojú ogun pẹ̀lú ìṣẹ́gun. Ṣùgbọ́n òtítọ́ kì í dá lórí iye ènìyàn, ó dá lórí ẹnu Ọlọ́run. Nígbà tí Mikáyà kéde pé Ahabu yóò ṣubú ní ojú ogun, ọba náà tì í mọ́lé dípò kí ó ronúpìwàdà. Ọ̀pọ̀ ènìyàn sì ń ṣe bẹ́ẹ̀ títí di òní, wọ́n dákẹ́ láti sọ òtítọ́, wọn kì í fẹ́ gba ìbániwí. Ahabu gbìyànjú láti fi ọgbọ́n ya ìran wòlíì nípa pípààrọ̀ aṣọ rẹ̀ ní ojú ogun, ṣùgbọ́n kò sí ẹni tó lè sá fún ìdájọ́ Ọlọ́run. Bíbélì sọ ní ẹsẹ̀ 34 pé, ọkùnrin kan sì fa ọrùn rẹ̀ láìpète, ọfà náà ní ọwọ́ Ọlọ́run àìrí ti tọ́, kí ọ̀rọ̀ rẹ̀ lè ṣẹ. Ọba tí kò gbọ́ ohùn Ọlọ́run kú nípasẹ̀ ọfà tí kò rí. Èyí rán wa létí pé ìgbọ́ràn sí Ọlọ́run kì í ṣe bí ó bá fẹ́, ó jẹ́ ìyè fúnra rẹ̀. Ìwé Òwe orí 29 ẹsẹ̀ 1 ní, ẹni tí a bá ń báwí tí ó ń wa ọrùn kì yóò parun lójijì láìsí àtúnṣe. Nígbà tí Ọlọ́run bá ń sọ̀rọ̀, bóyá nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ẹ̀mí rẹ̀ tàbí àwọn ìránṣẹ́ rẹ̀. Ó jẹ́ àánú. Bí a ṣe ń kọ ìkìlọ̀ rẹ̀ ni a ṣe ń pe ìparun wá. Olùfẹ́, jẹ́ kí òtítọ́ máa lékè nínú ayé rẹ lójoojúmọ́, sì tún jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run túbọ̀ tọ́ ọ, darí ọ, kí ó sì yí ọ padà. Ọkàn onírẹ̀lẹ̀ tí ń fetí sí ìbáwí Ọlọ́run yóò yè, ṣùgbọ́n ọkàn agbéraga tí ń kọ̀ ọ́ yóò ṣubú. Bó tilẹ̀ jẹ́ pé ó lágbára tàbí ó ní ọgbọ́n. Ẹ̀kọ́ àmúrelé: láti kọ ìkìlọ̀ Ọlọ́run ni láti rìn lọ sínú ìparun. Àdúrà: Olúwa, fún mi ní ọkàn tí yóò máa yọ̀ nínú ọ̀rọ̀ rẹ. Ràn mí lọ́wọ́ láti fẹ́ràn òtítọ́ nígbà tí ó wọ̀ àti nígbà tí ò wọ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.